Sọ̀kọ̀ báyìí ni o.
Ṣé kò sáàdì ó lòun wí?
Yóò dà fún ọ, Àdìó ní.
Èmi ni
wọ́n bá ní ẹ èmi o, òun fẹ́ràn mi o, ẹ kémi àtòun ká máa pààrọ̀ nǹkan síra àwọn ọmọdé. Rárá o, kò lè lọ bẹ́ẹ̀ pé ṣé kò mọ̀ pé ìwọ ni òun gbá ìṣò sínú kọ́lọ́mì tó ń dá kọ́lọ́mì lu, tó ń dàlú lójú kejì, tó ń dàlú tó tún.
Àbí kò fẹ́ dá bá mi òní. Ẹ dákun, ṣé o sọ fún mi pé ìwọ ni àfẹ́sọ́nà mi?
Èmi tún jẹ́ kó mọ̀ pé ìwọ ló ń fọ́ kọ́lọ́mì tó ń dàlú, tó ń di padà, ó ń dàlú, ó ń di padà, ó ń dàlú. Ó ní kò sí tó mọ̀ pé ṣé ìwọ tó kì í rí òbí ọ̀sán pé ó bá gbóúnjẹ sí apá bí ló máa wò.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, gbogbo nǹkan tí èrè fi ṣeré nù wọn. Ẹ dákun ni wọ́n, ọ̀rọ̀ pé kí méjì ni mi kí fi báyẹ̀ ṣeré. Ìyàwó tí mo fẹ́ fẹ́ àti kéèyàn máa sọ fún mi pé mi ì rí ìyẹn ọ̀sán. Mo lè fi ní sẹ̀kẹ́ tí ó dá mi lọ́nu bẹ́ẹ̀.
Tó wá parọ́ ni. Tó parọ́ ni. Ṣé o mọ̀ pé bàbá máa gbé kíní náà sí kíní ara wọn? Èmi ni mo ṣẹ̀ máa ń júwe ibi tó máa fi kíní sí kó tó rì bọ́ bẹ̀. Ṣé Olúwa mi o, Olúwa mi o, sáájú o. Olúwa mi o, ẹ jọ̀ọ́ mi bàbá mi náà.
Ẹ gbà mí o! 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 Yẹ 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 ìyá mi, ìyá mi, ìyá mi.
Ìwọ ọmọ yìí, mo lọ sí bọ̀, ayúbíà.
Ìyá mi.
Bọ́ọ̀ mi, kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, orí mi ló kún mi àbórí yín o. Àní bí mo ṣe lọ sí ọ̀dọ̀ aya àfẹ́sọ́nà mi, ibi tí èmi àtòun ti fọ̀rọ̀ ojú mi tó rọ̀ lọ́rọ̀ lọ́wọ́, àfi bí mo ṣe rí. Yàmù yàmù!
Ẹlẹ́dàá mi o!
Orí mi kó mi yọ, orí mi kó mi yọ, mo gbọ́rẹ́ sí mi.
Tí o ti rí, tí o rí wàhálà tó kò mí sí báyìí, sọmọ ẹgbẹ́ torí ohun tí mo ṣe máa ń sọ fún yín wípé ẹ mọ̀ lọ ibì kan, ẹ dúró lé, ìlú wa yóò fara rọ. Ẹ lè sì mọ̀ pé kò sẹ́nìkan àfọlọ́run láti gba mo ti kó yín kiri láti kékeré. Ọjà ọ̀ létí téèyàn fi gbọ́rọ̀ rárá, alẹ́ tí lápá ni ọ́, tí ọ̀gbọ́n mọ̀ sọ fún ọ, mo ti dà bá àmú ìlàkàtà lọ wọ́n fàbọ̀ nínú ọ̀dọ̀ ìyá àjọpọ̀ ìbò ti sọ fún àbúrò, mo ti bá a sọ̀rọ̀ nǹkan ká lè rí nǹkan ṣe, ibẹ̀ ni mò ń lọ ní bí n bá wá dé, ẹ wá wọlé. Ẹ má bẹ́ẹ̀ bá gbóhùn mi, ẹ má ṣílẹ̀kùn o, ẹ má ṣílẹ̀kùn o, torí mo mọ bí n ti sọ̀rọ̀ rẹ kókó. Wọlé wọlé fún mi. Ẹ kóra yín wọlé, wọ́n rí gíẹgíẹ, àwọn ń ranù, wọ́n wà pa mí.
Níbo lẹ wá ń lọ? Torí pé mo rí pé ẹyọ kẹ́lẹ́kẹ́lẹ́ bọ́ta nù yẹ̀wò sí.
Mò ń lọ sọ́dọ̀ àdìo ọkọ mi ni. Ó ṣàmọ́ pàdé ò lè jáde àbúrò mi torí gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí.
Ṣé Àdìó ò lè fòrú dúdú wá síbí báyìí?
Jẹ́ ẹ lọ kí n bọ̀. Kélédùwà ṣọ́ mi lọ kó ṣọ́ mi padà wá sílé.
Ẹ ṣáà tètè lọ kẹ́ ẹ tètè dé kí bàbá mi tó wọlé dé o. Elédùà á sìn yín lọ á sìn yín bọ̀.
Àṣẹ o.
Ìyá àjọ
Ìyá Àṣàkẹ́.
àbọ̀ wá rí ọjà àjẹrin ni. Mo sì jókòó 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 ní ìta kankan tí mo fi wá sí àbá ìpadà.
Ìyá Àṣàkẹ́. Ìwọ nìkan mà kọ́ wọ̀. Elédùà òkúkú ṣàánú wa, ẹ̀bẹ̀ là ń bẹ Elédùà. Kò síbi tí ò dé o.
Ṣàánú
Bó ti wà lọ́dọ̀ tẹ̀, ṣíṣì ní ìta.
ẹ̀yìn ṣé wọ̀ wá tà. Ọ̀rọ̀ ọjà ti wá sú mi. Nísìn ọ̀la lọ́jà. Ó wá lọ́jà ọ̀la.
Mo ti dìjà. Ká lọ náà ni, mo ti dìjà.
Èmi náà ti dòjà. Àwọn ilé ìwọ̀n kan ní máa fọwọ́ pa á kí n yọ àwọn èkùrọ́ ọbẹ̀ ní ká tó máa lọ.
Kódà ìyá Àjọkẹ́,
Ọ̀la lọ́rọ̀ àbetí dídì. Mo sọ pé nǹkan kan ṣe gbìgbì inú ọkàn mi.
kí á nìkan yìí.
Kò bá rí wèrè àlàmú.
Ọ̀rọ̀ ìyá Àṣàkẹ́, bó bá ní mo rálá mọ́ kò gbèrè àlàmú làbẹ̀ ní mo rí gbèrè àlàmú. Ìyá Àṣàkẹ́.
Ọlọ́rọ̀ àbetí dídì. O ò tí ì gbọ́. Ọgbọ́n kankan. Ọgbọ́n kan làwọn ti ya wèrè.
Wèrè.
Ó ti ya wèrè sí gbogbo òlu.
Irọ́ ni o.
Níṣẹ́ ní bugi jẹ báyìí, ó ṣàgolo mọ́ra.
Ìkúnlẹ̀ abiyamọ o. Ó ga òyà Àṣàkẹ́, ó wá di wèrè lọ́tùn, wèrè lósì. Gbogbo àwọn ọmọkùnrin ìlú wèrè ni wọ́n.
Wọ́n ti ya wèrè.
Ìyá Àṣàkẹ́, kí ni ìṣètò ọmọbìnrin kan tó ń pè nọ̀mùnọ̀mù tó ń wọnú ìlú wa tó ń fi tipátipá bá àwọn ọmọkùnrin lájọṣepọ̀? Tó bá ti bá wọn lájọṣepọ̀ tán, wọ́n máa yà wọ́n yà wèrè.
Mo gbọ́. Èmi rò pé wọ́n yá bí ọ̀rọ̀ àròsọ lásán ni.
Àrísọkọ́ o, àrísọkọ́ òótọ́ ọ̀rọ̀ ni o. Elédùà ṣàánú wa nínú ìlú yìí o.
Elédùà àwọn ṣàánú wa o. Náà kò ṣe mi ìdọ̀kùn.
Elédùà ṣàánú.
Dákun kó ṣì lọ. Kí lọ̀rọ̀ ìlú wa fẹ́ dà bá Elédùà? Mà ṣàánú wa, wèrè lọ́tùn, wèrè lósì. Elédùà dọwọ́ ẹ.
Kí ló dé? Àlá ni mò ń lá. Ẹ dákun. Lọ́sàn-án gan, irú àlá burúkú ọmọ wa ńlá yìí. Àmà nira burú. Ìfura loògùn àgbà. Igi tá a gbé lápá tẹ̀yìn lójú. Ó tó kí n fura. Ó tó kí n fura. Èmi odidi baálẹ̀ ọkọ ìlú. Baálé baálẹ̀ tí mo bá lélé mo bá lóko. Àlá yóò dá. Bàbá mi, ń bò lọ lọ. Ńgbà mo fẹ́ jáde mo ní odi lémú. Àwọn àlejò ń wá mi bọ̀. Ọwọ́ àtìlẹ̀kùn lé, ọwọ́ á jáde. Ń bò lọ lọ.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi jọ lọ sí ọ̀dọ̀ Yẹlẹ́mu tí ń bẹ ní Sàdàbà ni.
Bí n bá gbọ́ dáadáa, ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ ẹjọ́ lọ òde ẹmu. Ẹ̀rẹ̀ ẹ mẹ́mú. Tí mo ní àwọn àlejò ń wá mi bọ̀ ìwọ ọmọ yìí, ọwọ́ àtìlẹ̀kùn pa, ọwọ́ á gba òde ẹmu lọ. Dẹ́kun, irú ẹmu wo ló fẹ́ ṣe? Irú ayé wo ló fẹ́ jẹ? Tó ò lè pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ kí wọ́n lọ sọ́dọ̀ Yẹlẹ́mu kán rè gbẹ́mu wá.
Sáwọn ẹ̀ṣọ́ yín wá sọ́gun tó mi ní.
Àwọn ẹ̀ṣọ́ mi, ṣé wọ́n sún ogun tó wọ?
Sọ́sọ́gun tó mi.
Ìwọ ọmọ yìí, amúnibú ni ẹran ìbíyẹmí ni ọ́. Ìbíyẹmí fọ́jú ọ̀tún, ẹran rẹ̀ fọ́sòsì, tó o sì mọ làásìgbò tí ń bẹ nùlú yìí pé ọmọ baálẹ̀ rẹ o, ọmọ baálẹ̀ rẹ o, ò lè kó bá mi. Àwọn ẹ̀ṣọ́ tèmi ṣé wọ́n sún ogun tó wọ?
Aya mi, ojú wa dán. Àkọ́kọ́ ni o, tí mo sì fẹ́ lẹ̀mí jẹ́.
Tí ẹ̀ dúró, ọgbọ́n tó mọ̀ dá yìí, ó mọ̀ dá pọ̀.
Kí ló fi ń ṣeré bí orí ọmọ ejò yìí? Ọmọ pé aró béèrè.
Bẹ́ẹ̀ ni, kódà ara mi gan gbẹ́ yágíyágí.
Àti pé bí ṣe ń ṣe ọ́ ní sèmi náà.
Bẹ́ẹ̀ ni. Dákun, tó bá tó bí ọjọ́ mẹ́ta kan, mo fẹ́ kó dárú ọgbọ́n ìkan tó fi wá mi wá.
Bá a rí sínú.
Ẹ wá nì. Sáwà. Ẹ ti ń bẹ ń wájú. Ẹ pẹ̀lẹ́ o. Adámọ̀dì.
Yèyé o.
Mọ́kùnrin inú wọn fún mi.
Yèyé, kò sọkùnrin inú àwọn méjèèjì, obìnrin làwọn méjèèjì.
Àrígídé èèyàn.
Yèyé.
Mọ́kùnrin inú wọn fún mi.
Yèyé. Ṣé èrí póbìn làwọn tó jókòó sókun inú wọn?
Sórí ẹ̀yin méjèèjì, ẹ lójú inú, ojú ìta nìkan lẹ ń lò. Sẹ́ẹ̀sì mọ̀ wípé ojú inú báyìí òun lejò ń lò. Tí bàbá rẹ̀ ò ní gbà. Wọ́n lè gbà báyìí. Ìyá wọnú igbó. Ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ dúró lọ́nà.
Lẹ́nu gbọ́ báyìí.
Ẹ̀yin ò báyìí. Ọyá fẹ̀yìn lélẹ̀. Fẹ̀yìn lélẹ̀.
Ọ̀rẹ́ mi, ó mọ́ fi rònú síra rẹ léṣe.
Nígbà tọ́mọ mi sì ń bẹ́lẹ́, mo sì ń sún mọ́lẹ̀ bẹ́ẹ̀ mò ń rí nǹkan mi. Ṣé ńgbà tí ń wà rí ní ìsìtẹ́ bá ní lọ bá lọ báyìí, ń dèbẹ̀ ìrìn bẹ̀, bí wọ́n ní lọ ọ̀tún ń dèbẹ̀ ìrìn bẹ̀. Tí èsì tẹ̀lé kankan tí ó ṣùgbà mi, bàbá rẹ̀ dà, èmi nìkan náà ni. Ìwọ tó tún jọ̀rẹ́ mi nìkan náà ni mò ń rí, ó kú mọ̀ pé mo lẹ́nu ẹ̀kan jù wọ́n náà lọ.
Ìyá Ṣẹwà, ìyá Ṣẹwà, ìwọ ọmọbìnrin, má lọ fi ronú síra rẹ léṣe. Ẹ́ má lọ fi ronú síra rẹ léṣe kó má lọ lẹ́jẹ̀ rúru. Ah, kí tó ń ṣe yìí ò dáa, dákun torí Ọlọ́run. Ní sùúrù, ló mí lókè lódò yìí. Ah, ìyá Ṣẹwà, gbogbo ojú rẹ nífẹ̀ẹ́ kú. Lágbára Elédùà, á ò rí Ṣẹwà. Dákun fọkàn ara rẹ balẹ̀. Ah, ọ̀rẹ́ mi.
Mo ti fọkàn balẹ̀. Ìbò ní ìfọkànbalẹ̀, mo ti fọkàn balẹ̀.
Ó mà ṣe o.
Ọ̀rẹ́ tí ó bá ṣùgbà, tí ó bá ṣùgbà, tí ó bá wọ́n ọmọ mi. Ọwọ́ ni mo ronú, ojú kẹ̀kọ́, ojú kẹrin náà sáà. Tí wọn náà sáà mọ̀ ní ọ̀rẹ́ mi, níwọ̀n nìkan náà ni mo ní lọ́rẹ̀ẹ́.
Ó mà ṣe o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run ó ṣe rírí fún wa. Lọ fọkàn ara rẹ balẹ̀. Tó gbọ́, Ọlọ́run ó ṣe rírí fún wa. Ọlọ́run sì fún ní àlàáfíà. Dákun ọ̀rẹ́ mi, má sunkún mọ́. Má sunkún mọ́, dákun.
Ìsunkún náà tẹ̀lé.
Ẹkún ló ń sun, ó lọ sunkún. Ó ń sunkún ọ̀rẹ́ mi.
Ṣé wo ni ní òtó wo ni àbí wo èèyàn ní òtó wo yàn? Ó ṣe wá di pé ìjọ àjọjọ wá fẹ́ dijú èmi nìkan. Sọ yọrí bẹ́ẹ̀.
Baálẹ̀.
Tí wọ́n wá kọ̀ tí wọ́n wá sáàfin, èmi mọ̀ pé ọ̀dàlẹ̀ kan ń bẹ láàrin ẹ̀yin olóyè mi. Bẹ́ẹ̀.
Baálẹ̀ ọkọ̀ ìlú o. Kò sọ́dàlẹ̀ láàrin wa. Kò sẹ́ni tínú rẹ̀ náà dùn bí ìlú ṣe rí yìí. Nínú wọn ò dùn. Ṣé rí ọmọbìnrin ní tó ń ṣe fáwọn ọkùnrin ìlú wa yìí ò dáa. Ó ló jẹ́ kí gbogbo wọn tì dí bọlé. Baálẹ̀, ẹ má bínú. Kó ba lè dá náà ní gbogbo tá à ń ṣe yìí yóò sì dá.
Ẹ má bínú. Kó ba lè dá. Ńgbà wọn kìdìbọn létí wọn jáde. Orí bíbẹ́ gbọ́ aṣọ òun lògùn orí fífọ́. Ṣé lè tọ́ kìdìbọn lọ́wọ́ dà? Ṣé ìhun náà ni wọ́n wà jẹ́ kìlú tó? Sọ yọrí bẹ́ẹ̀.
Baálẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé ní tó dáa ó fàtúnṣe, ní tó kù díẹ̀ káàtó náà fàtúnṣe. Wọ́n ní bí náà bá tán lásán, ẹ̀jẹ̀ ìtàn lè kan náà á tún mọ́ rìnrìn náà ni á mọ̀ lọlé oníkálukú wọn. Ká pẹ̀ wọ́n, ká bẹ̀ wọ́n, ká tù wọ́n kí wọ́n wá sí ààfin.
Mo mọ̀ pé bọ́pẹ́ bọ́yá ojú àṣẹ bí òkú òde.
Ẹ bá ní sùúrù o. Ṣé yóò mọ̀ pé bí ìlú ọ̀bàdùn bí ìgbẹ́nigbọ́rọ́ máa ń rí ẹ já ní sùúrù ó máa dà. Baálẹ̀, ó ti mọ́wọ́ bínú wa.
Ọmọ wa.
Ẹ má bínú, ijó àjùmọ̀jọ́ níjọ́ yìí kì í ṣe ijó ẹ̀yin nìkan, gbogbo wa pátá la jọ máa jó. Èmi sì mọ̀ pé Elédùà á gbà fún wa.
Kò ní jú èmi nìkan.
Bẹ́ẹ̀ ni baálẹ̀.
Ó pọ̀ wà lẹ́yìn mi.
Á mo wà lẹ́yìn yìí.
Bí n bá ti ń bojú ẹ̀, wọ́n máa rí ọ.
Síbẹ̀ ní pé mo wá sí ààfin.
Wá wò ọ wà gbéra Ó bá mi dọ́dọ̀ ọ̀tún, ọ̀dọ̀dọ̀ Lúkòsì, ọ̀dọ̀ Balógun gangan náà, ọ̀dọ̀dọ̀ rẹ̀. Kó o pé ìpàdé tí ń bọ̀ yìí o, èyí tí ń bá ti rí inú wọn kọ́ wá sáàfin ìpàdé tá a fẹ́ ṣe.
Baálẹ̀, ẹ fọkàn balẹ̀, ilé gbogbo wọn pátápátá ni wọn ò dé lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀rù tó wà lọ́kàn wọn yẹn, àmọ́ bá ṣe mú kúrò tí wọ́n fi wá sáàfin. Ẹ mọ́ bínú, á látúnṣe. Elédùà náà á bá wa tòlú wa, kò ní dàrú, kò síbi tá à ń lọ, Elédùà ó bá wa tò. Mo dé tán.
O ṣeun.
Ẹ kú kàlẹ́ ńlẹ́ o. Ọ̀tún, ìyàwó ọ̀tún.
Ìyá wa.
Báwo ni Ayọ̀lá? Ẹ̀lẹ́, ọkọ ẹ̀ pọ̀ tún kọ́.
Àlàáfíà ni.
Ọ̀tún ni mo wá wà. Ẹ̀ ń bá ń pè é ta.
Ìyá wa, ọkọ mi bẹ́ẹ̀ ń lè, àmọ́ ẹ rán mi níṣẹ́ tẹ́ bá fẹ́ sọ kí n jíṣẹ́ fún un.
Torí wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ èyàn fi rán ọmọ, iṣẹ́ ààfin leléyìí, baálẹ̀ ló rán mi sí ọkọ ẹ̀ wípé ó ti wá pàdé tipẹ́, bá ń pè bọ́ọ̀tà, èmi àti ẹ̀ lọ lọ́rọ̀.
Ìyá wa, àní ẹ rán mi ń jíṣẹ́ fọ́kọ mi, ọkọ mi ò jáde o.
Kí ló dé? N ò bá já wa, kí ló dé tó wá ń sọ̀rọ̀ líle fún mi?
Èmi náà ò bá yín jà.
Ẹ wá gbà mí, ẹyin tó bàbá mi jà, baálẹ̀ ló rán mi sọ́kọ, bá ń pè ọkọ ẹ̀.
Ìkà ní ìyá wa, kí n fọkọ mi jáde, kí nàmùnàmù ó kọjá, ó kọkọ mi mọ́lẹ̀, ṣé màá ní kó ṣe ni àbí màá ní kó má ṣe?
Tó bá jẹ́ sí yìí ni nàmúnà, kò sí nǹkan tí ó fọkọ ẹ̀ ṣe, kò lè gbọ́kọ ẹ̀, bọ́ọ̀ ni ó ṣe gbọ́kọ ẹ̀, kí ìlú bá a lè tòrò, kó lè bá a dá, òun náà ni mo bá wà, bá ń pe ọkọ ẹ̀.
Ìyá wa, a dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ti ọkọ tí yín mọ́lé o.
Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù.
Èmi náà ò bá yín jà, ìyá wa.
Kò burú o, ò ṣe, ṣùgbọ́n bá ń jíṣẹ́ fún yín pé baálẹ̀ rán mi wá o, kí ìlú bá a lè dá o, a lè pẹ́ lómi kó wá bá wa tún ìlú wa ṣe, àwa náà la máa tún ṣe. Tó bá ti rí bẹ́ẹ̀, tó bá ti dénú ilé, sọ fún yín pé ìyálóde wá o.
Ẹ ṣé ìyá wa.
Baálẹ̀ sọ yín pé kó wá sáàfin o, ká sọ bí ìlú ṣe máa tòrò lórí ọ̀rọ̀ nàmọ̀nàmọ̀ tó dárú. Ìyàwó ọ̀tún ọ̀tún tó bá rí bákan náà àrífín. Elédùà bá wa tún ìlú ṣe o, torí tó bá jẹ́ pé kèsè ti nàmọ̀nàmọ̀ ni irú eléyìí kò ní mọ̀ fi tó fi lọ̀ mí kò fi lọ̀ mí.
Baálẹ̀ o.
Baálé ọkọ ìlú. Òun sí ẹ̀yin ni mo gbọ́, mo fi ta kankan tó mọ́.
Ó ń sẹ̀mí olùgbọ́ tó ká tán tó fi ń bọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ṣe má tán ara rẹ̀. Ebe mi ni baálé baálé ọkọ ìlú. Dákun, ṣé mo ṣe ránṣẹ́ sí ọ ní tó ọ̀sẹ̀ ń bọ̀?
Baálé baálé níyẹn kò yí padà. Bàbá, ebe ẹ mọ̀ pé sí ogun jíjà ní sí ẹ̀ràn mi, olè mi náà sì yàn láàyò. Wọ́n gbógun alára wá mo lọ rèé sáré bá wọn jẹ́ wọn ní o. Wọ́n gbé tajẹrò wá mo jẹ́ wọn ní o. Ṣé bí mo ṣe ń délé báyìí mi ò tí ì wọ yẹ̀wù mo ní tọba làṣẹ ò jẹ́ ń wá fi ṣe baálé jẹ. Èmi rẹ ọ̀bẹ nìkan jà fún gbogbo lé lójú òkú jà tẹnu ọgbọ́njú warawara.
Kúrin kùsẹ́, ṣé gbogbo tó ń sọ yìí náà sọ̀rọ̀ ni? Nígbà tí èsè pé mo ṣe ránṣẹ́ sí ọ, tó wá jẹ́ pé o ṣẹ̀ wá dé olóòjagun alára, ọ̀jagun ajérò, ọwárọ̀gùn àga, ìhó ogun ní ìlú rẹ ọ̀ríjà tó sì jẹ́ pé nàmúnàmù tá à ń sọ yìí, Jagunlabi ó ń fipá bá wọn lò lọ́tún, ó ń fipá bá wọn lò lọ́sì, ọ̀rí ìhun ìjà, ó sì ń pè wọ ọkùnrin ni ó. Dákun, ó dìgbà tí nàmúnàmù bá wá sáàfin tó kí èmi baálé baálé ọkọ ìlú tó kí kiri ìbọ̀ mi, èèyàn lọ́tọ̀ mọ̀ èèwọ̀. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo baálé baálé ọkọ ìlú ni mí, wò ó, mo fún ọ ní bí ọjọ́ péréte, tó o bá ti wá nǹkan ṣe sí nàmùnàmù tó ń dàlú wa láàmú yìí, wọ́n rọ̀ lóyè. Èyí mo sọ. Ọkọ ìlú, ọkọ ìlú.
Ẹ̀yin ọ̀tún ìlú Olúbọ̀.
Olúbọ̀. Bẹ́ẹ̀ ni bàbá.
Olúbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹ pẹ̀lẹ́.
Ó jàre.
Ojú yìí nìkan ni ọ̀fẹ́ ẹ̀.
Balógun, ìyálóde ìlú wa gangan nu. Bẹ́ẹ̀ ni.
Èmi ìyálòde ni o, àfàgbọ̀n sàṣì.
Bẹ́ẹ̀ ni.
Ìyálòde àfàgbọ̀n sàṣì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀. Ẹ̀yin náà ẹ máa gbìyànjú, ẹ máa jáde díẹ̀díẹ̀ o.
Lóra àmọ́ àwọn dáadáa bí ẹni mọ owó.
Ìdáná ẹ̀yẹ.
Bóò ni ibo la bẹ́tò dé?
Ẹ̀yin bàbá, nígbà tẹ́ ti sọ fún wa pé tá a bá ti mú ẹ̀tù wá, tá a sì mú àyà wá, a jẹ́ pé ogun ti yá náà nù, ohun tó mú wọn wá síbí yìí gangan nù.
Owó ọ̀hún náà ni.
Owó ọ̀hún nù bàbá.
Ẹ̀ka ni ibì kan bẹ nílé ìyá mi, wọn a máa pè ní iṣẹ́ ọ̀fẹ́ òyà. Iṣẹ́ ọ̀fẹ́ òyà ilẹ̀ ni ó gbé.
Sọ̀gbọ́.
Ilẹ̀ ni ó gbé nítorí ibà méjì kọ́, owó láàfi rẹ̀ tù, owó láàfi rà àyà, owó láàfi sógun kẹyìn ọ̀bá mọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá Balógun, ẹ ṣeun, yóò mọ̀ ju yín ṣe.
Àṣẹ,
Ẹ mọ̀ lọ láyọ̀, ẹ mọ̀ bọ̀ láyọ̀.
àṣẹ,
Ìkó ẹ̀kọ́ bá lá o, ìkọ́ kò ní kọ́ yín lẹ́sẹ̀.
ṣe àṣẹ.
Ẹ lọ rí, ẹ bọ̀ rí. Àmọ́ o, nǹkan kan ló rú mi lójú. Torí nígbà tí olóyè ọ̀tún délé, ó wá ṣàlàyé àwọn nǹkan kan. Ó lẹ́yìn kọ́ lẹ fẹ́ lọ ogun yìí. Ó ní ọmọ yín kékeré kò ní ó lọ.
Ọmọ wọn gangan ni ó lọ sógun ọ̀hún.
Nígbà tó sọ̀rọ̀ yìí, ẹ̀rù bà mí. Mo ní ìlú tá a pè nílùú kékeré yìí, ìlú kékeré tí ń sọ pẹ̀lú bàtà bá ń ta ni o. Ni mo ṣe ní bóyá arọ́ ni ń pa bí ogun yìí èso ogun tọ́mọ èké lè jà bàbá ẹ̀yin ṣe gbéra yín kán kẹ́yìn fúnra yín ó lọ. Mo ń dáhùn.
Ìyálóde, ẹ má làágùn jìnnà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ká tó wá yín, ṣé irú ọmọ wọn ń ṣàǹpọ̀nà ni? Tẹ́ ẹ bá gbọ́ ṣàǹpọ̀nà, ọmọ wọn gangan ní jẹ́ báwọn. Ẹ wo bọ́ bá lọ́rọ̀ yọ bọ̀ rẹ ni.
Àṣẹ àṣẹ
Ẹ wo, tẹ́ ẹ bá mẹ́rin ẹ gbóhùn erin, a ò mọ̀ sáré jíyọ lọ́bẹ̀. Àkọ́kọ́ ni pé ebi kẹ́yìn ti gbéṣẹ́ fún mi, ebi kẹ́mi ti ṣe èmi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Iṣẹ́ lẹ gbé fún mi yìí, ni wọ́n ti ṣeéṣe kàn yín. Ṣebí kó gbọ́ ọmọ jà yín, ogun ò ní jà yín, kò ní jà ara yín.
àṣẹ àṣẹ.
Ẹ wá gbọ́ o, torí pé ẹ̀dá yẹn mọ̀ ni o, ẹ mọ̀ jagun mọ́lú, ẹ mọ̀ yàn.
Tọ̀.
Ẹ̀yin ọmọ atari ò ṣeé fìjà lọ, atawẹ́rẹ́, àdá ńlá, abèkú dídí. Ha! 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 Ògùn ń bẹ́ ń bí ògùn pọ̀ sí, ogun ìlú yín ti ṣẹ́. Ẹ wá gbọ́, wọ́n darin kan fún yín, ẹ gbé àárín àbẹ́ ẹ gbé ẹni.
Àgbẹ̀ ti àgbẹ̀.
Ẹ sọ pé ògùn kò wá rí, ògùn kò wá rí, ògùn olúbọ̀ ìṣẹ́gbẹ́ ẹnì kọ̀ọ̀kan, ògùn kò wá rí, ẹ sọ bẹ́ẹ̀, ògùn kò wá rí, ògùn kò wá rí, ògùn olúbọ̀ ìṣẹ́gbẹ́ ẹnì kọ̀ọ̀kan, ògùn kò wá rí, ògùn ti tẹ̀ mọ́.
Ẹ ṣe
Ẹ ṣe o.
ẹ ṣeun o.
Ìyálóde má sọ báwọn mọ́. Atọ́mọ́sí òdi ọ̀run o.
Àtọmọṣe ojú ọ̀run o.
Atọ́mọ́sí òdi ọ̀run o.
Àtọmọṣe ojú ọ̀run o.
Ẹ̀rà ǹdẹ̀dẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀.
Ẹ̀rọ dẹ̀dẹ̀ gbogbo rẹ̀ kílẹ̀.
Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń jẹ lẹ́kùlé Ifẹ̀.
Ẹyẹ àgbààgbà tẹ̀ ń jẹ lẹ́yìnkùlé Ifẹ̀.
Ègìjà bọ̀ olóhùn ògbóhùn ègìjà.
Èjìjà bò mú ní ògùn gbé ohun èjìjà.
Ọ̀pẹ rẹ̀ dé olóhùn ògbóhùn àkókò.
Ọ̀pẹ rẹ̀ dé mọ́ lóhùn ògbóhùn àkókò.
Wọ́n ní wọ́n fọ́ Ọ̀rúnmìlà.
Wọ́n ní wọ́n fọ́ Ọ̀rúnmìlà.
Ogun dàrú sàìró rèé.
Ògún dàrú sàró rè.
Ó ní ta ní òfògùn dàrú sàìró jà wọ́n.
Wọ́n ní ta ni yóò fògún dàrú sàró jà mú.
Wọ́n lóògùn.
Wọ́n lògùn.
Àpagbà jábọ̀gún.
Apájá jágbọ̀gùn.
Ifá gbè lọ́ba jẹ́.
Ìfẹ́gbẹ̀ ló bá dé.
Èjìgbà amúkú lọ́ba àwọn ọ̀lẹ̀kẹ̀.
Èjìgbà mú kó ló bá àwọn ẹlẹ́kẹ̀.
Kí Jagunmólú lọ rẹ báyìí kó bọ̀ rẹ o.
Ṣé o?
Àwọn yòókù rẹ ńkọ́?
Wọ́n wà ní bùbá agbára wọn.
Àwọn tí ń bẹ́ ń bùbá, ọ lọ rí ọgbọ́ rí.
Àṣẹ.
Ó yá takẹ́ torí pé kán báyìí ló lè wúre.
Bí ẹsẹ̀ kan bá ṣíwájú, èkejì á tẹ̀lé.
Báwa.
Bí bàbá bá ṣíwájú, ọmọ rẹ̀ á tẹ̀lé. Àdúgbò fún ọ̀rùn tí ń ṣọmọ bíbí inú àgbọn mèrègún. Ọ̀rúnmìlà ó tó kó wá là mí o. Ẹsẹ̀ kan là kì í pẹ́ lójú ọpọ́n. Ẹ wo bí rere ẹ fà mọ̀ àmọ̀ nílò àmọ̀ lọ́nà. Ẹ wo bí rere ẹ fà mọ̀.
Ọ̀nà rẹ, ọmọ rẹ, ẹni pé ọmọ lọ lónìí dé bá o, ẹni pé ọmọ lọ lónìí dé bá o, kí ọmọ ìlú lè wúre, ọ̀nà rẹ ọ̀bọ̀ rẹ, adágúnú ọlọ́mọ o, adágúnú ọlọ́mọ o, ẹ̀rà ǹdẹ̀dẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀, ajá tó bá rò tó jóbi yóò pọ̀ fọlọ́ kú, bí kú wọ́n wọlé jẹ̀gà yóò sì pọ́ mẹ́lẹ̀gà, já lọ́tún, já lọ́sì, ń lọ́ ṣe kú fọwọ́ obìnrin kó tó ayé. Ọ̀rọ̀ náà tó sọ wáyé. Bàbá Arífánlá jogún. Balógun. Àgbà ò ní tán lórílẹ̀.
Mo rí mọ̀ wípé awo ńlá ni yín, ẹ ṣàwo títí, ẹ ṣàwo dété sè. Bàbá, ẹ rìnà títí ẹ fàdá ọ̀sà sànà.
Gbogbo àtọ ẹ̀.
Ẹ jọ pọ́tọ́ rì pọ́tọ́ yàkẹ́ ẹ tó gbẹ́rù yín dààfin. Bàbá, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ pẹ́ fún wa o. Ẹ mọ̀ pé bó bá rú ni lójú, ó yẹ ká bi àpáàdì léèrè wò. Ó yẹ abilẹ̀ léèrè wò. Èyí ò mọ̀ ṣe dọ́dọ̀ mi. Bàbá ẹ̀yin kọ́ yìí, èmi pẹ̀lú baálẹ̀ kò rí báyìí rí o. Lójú baálẹ̀ pọ́n sí mi. Baálẹ̀ mi ló dé, ó láfi kí n lọ rèé kojú nàmùnàmù. Ó ní tí wọn bá kojú nàmùnàmù, ó lóun lè rọ̀ mí lóyè. Bí èyí tí ò sì rí báyìí láyé Olúgbọ́n, kò rí báyìí láyé Àrẹ̀sà, kò rí báyìí láyé Ọwárọ̀gún àga, wọn ò rọ ìdílé bàbá mi lóyè balógun rí. Yóò ṣe àtòrí tèmi kọ́ dàrú. Bàbá, ẹ sì mọ̀ pé tó bá rú ni lójú àbílẹ̀ léèrè wò. Ẹ̀yin ọmọ ṣe tọ̀ yín wá, ẹ pẹ́ fún wa.
Balógun aṣòro kò yóò yẹ ẹ kò ní yẹ ẹ lẹ.
Báwo? Àṣẹ, àṣẹ,
Ẹ wọ́n ní bọ́mọdé bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun.
bẹ́ẹ̀ ni.
Ìwọ ti mọwọ́ wẹ̀, ó di dandan kó o bá gbà jẹun. Sórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ni mo gbọ́, gbogbo ẹ̀ náà ni mò ń fetí sí. Wọ́n ṣe ń bára wọn sùn tí wọ́n ń ya wèrè tí wọ́n ń forí lé gbó, gbogbo ẹ̀ mo gbọ́. Nígbà mo mọ̀ pé kò lè ya ọ̀dẹ̀ mi, àmọ́ bẹ́yìn ò bá pè mí sọ̀rọ̀ mi dá sí i, òun ni ò jẹ́ ń dá sí i. Mo mọ̀ pé wọ́n mọwọ́ wẹ̀ sórí, ṣùgbọ́n ó fún mi lọ́jọ́ péréte tí wọ́n fi bi àwọn onílẹ̀ léèrè ń tá a ṣe sí. Tí wọ́n bá ti wá fún mi ní ń tá a ṣe sí, wọ́n jẹ́ ò gbọ́. Mo mọ̀ pé wọ́n ló borí.
Àṣẹ, àṣẹ,
Òkìkí ajé ní borí ayé, òkìkí òwìwí ní borí ẹyẹkẹyẹ, òkìkí Ṣàngó ní borí òòṣà tó bá kù.
àṣẹ, àṣẹ,
Ìwọ ló borí wọn.
àṣẹ, àṣẹ, ẹ ṣeun, ẹ ṣeun.
Ó ti mọwọ́ wẹ̀, ó bá gbà jẹun. Àmọ́ fún mi lọ́jọ́ péréte. Lẹ́yìn ọjọ́ péréte yìí, wọ́n ṣàlàyé bó ṣe rìn, ó sì borí.
Ìwà yìí nínú mi dùn. Bàbá, ẹ̀yin ni ròmí tẹ́ ń bẹ nísàlẹ̀ odò tẹ́ ẹni mọ́ ọjọ́ lọ, ẹni mọ́ ọjọ́ lọ, mò ń wẹ̀yìn ẹ. Ẹni tí ń bá lọ ojú ogun báyìí, mi tí mo lọ náà ni wọ́n padà wálé.
Bẹ́ẹ̀
Ẹni kò sí iye ìgbà tí wọ́n bá mú kẹ̀rẹ̀ wọgbóró dúró mú wọgbóró nígbàgbà yóò tún padà wálé ni.
bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ ti ní wọ́n lọ re, wọ́n bọ̀ re, wọ́n sì lọ re, wọ́n bọ̀ re. Ajẹ́pẹ́ iná ni wọ́n rán mi wá, èmi kọ́ mọ̀ rán mi bàbá wọn.
Ó ò bẹ pákí ni.
Ẹ̀gbọ́n mi, sọ̀rọ̀ pákí ló wà nílẹ̀ yàbí ká mọ bára bàbá yóò ṣe yá.
Kára bàbá wa ó ṣe yá. Ṣé mo ò gbọ́ gbogbo nǹkan tó lọ nílùú ni? Ṣé o mọ̀ pé wọ́n sọ pé kọ́kùnrin kankan mọ́ má jáde? Kó o kárí jọwọ́ látòní dọ̀là. Ìyẹn ò ní pé kára bàbá wa ó yá o. Àfi kí Ẹlẹ́dùwà kó gbà wá, kó fàánú gbà wá nínú ìlú yìí. Gbogbo àwọn tó kù tó ní àjọṣepọ̀ pẹ̀lú yọ̀mùyọ̀mù, gbogbo wọn kò wọ sọ ọ́. Àfi káwọn àgbẹ̀ Ẹlẹ́dùwà kó síjú àánú wò wá o.
Mo sì ké fún bàbá mi tó kán yé jáde lọ́sàn-án. Bí mo ti ń ké fún yín náà ni mò ń ké fún bàbá mi. Àfi k'Elédùà ṣàánú wa o.
Àmín o. Kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ogun yọ̀mùyọ̀mù tó ń bá gbogbo wọn lájọṣepọ̀ tí gbogbo èèyàn ní gọ́gọ̀gọ̀. Àfi kọ́lọ́run kó gbà wá o.
Balógun,
Bàbá,
fún ìbá ṣe pé àwọn kárìn sí gbé kárìn sọ́hùn tó yẹ kí n ti ránṣẹ́ sí ọ, ẹsẹ̀ rẹ ló yá. Gbogbo ohun tí mo bá ọ ṣèlérí ni mo ti rìn nípa ẹ̀, mo ti béèrè sí i.
ẹ ṣeun.
Ṣùgbọ́n nǹkan kan wà tó ṣókùnkùn sí wọ̀, tó ṣókùnkùn sí mi, tó ṣókùnkùn sáráàlú gan, ṣùgbọ́n ó tójú mọ́lẹ̀ kedere. Sórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, tó ń bá ní okógun láti bí ìkórè jẹlé balẹ̀ run, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Bàbá,
Àwọn kinní kan ti ṣẹlẹ̀ nínú ìlú yìí lọ́jọ́ tó ti pẹ́, tó sì ti wá di àṣà àti òfin nínú ìlú yìí pé ẹ̀yin ò gbọ́dọ̀ fipá bá obìnrin lò pọ̀ nínú ìlú tàwa yìí tí gbogbo wa mọ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ìbáyìí tí wọ́n sì dá ewé bò. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n á ṣẹlẹ̀ yìí o.
Ó wà nílànà ní. Ó wọlé o. Ẹwà.
Sọ̀rí pò mí kọ́ lọlé o. Torí kò sí lọ yìí sìn, ìyìn mọ̀ bàtà àtòrí rà.
Ẹ torí ẹ̀ náà ni mo ní kó mú àwọn òbí rẹ̀ wá, kán mọ àwọn òbí mi.
Kí ọ̀rọ̀ ń sọ̀rọ̀ báyìí. Àti fẹ́yàwó tẹ́jọ́. Owó ọ̀bẹ ló ṣòro o.
Ẹ tó bá yẹ pé owó ọbẹ̀ ní jẹ́ kúkú dúró lè mi.
Àwọ̀ ọ̀ lè dúró lé yín, ọ̀ sì wá dúró lé yín. Ẹ ọ̀dà, èmi ò mọ ohun tó ń ṣe sí. Ó ti kọjú sí mi, èmi ò ta. Ó sì wá kẹ̀yìn sí mi sìn, wọ́n ta. Dé mọ́ ọ̀rẹ́lé, ó kọ èmi nìkan, kì í tẹ́lẹ̀ ara mi pa. Èmi ò ń wá nǹkan ṣe sí, ń wá nǹkan ṣe sí.
Èmi ti gbọ́, àmọ́ Àdìgún, mo rò pé èmi ó wá ọ̀dọ̀ rẹ̀, ìwọ ló wá ọ̀dọ̀ mi.
Àjọ sọ báwọn àti kó bí yín sìn, ọtí pàdé wùdà.
Ìwọ ló wá ọ̀dọ̀ mi. Ó dàbọ̀ torí ọlọ́.
Àti kó ní yín sìn, ọtí pàdé wùdà o. Ọ̀dà, bámi kí bá mi rẹ o.
Ó.
Ọ̀kárí. Owó ìrírí rùmùrùmù.
Sórí mo ṣe wà lápá ó jẹ́ mú yín jìn.
Òde òní dùn.
Kì í ṣe kékeré.
Ara àwọn ọmọ tó wá ń rèdè wọn, á ọmọdé òní dùn.
Èyí ò mọ̀ yán kí o.
Ó dá mi lójú pé aráàlú ìkọlù.
Arẹwà dúró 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 dé wá. Mo lọ síbọ̀.
Adéyìí, bóòlù,
Ẹ mo wà.
bóòlù.
Wà.
Èmi ló ṣe tó ń wò rárá.
Bí mo
Irọ́ ọmọ kò wò ni.
irọ́ o, bí mo ti ń bọ̀ látọ̀kan, mo ti ń wò pé arẹwà wo ni lọ yìí. Àṣìwọ̀ ni.
Èmi ni. Ẹ èmi ló wá ṣe ń bí.
Àti agbo fàájì la ti ń bọ̀.
À ń bọ̀ látòdì ọmọ ni.
Ẹwà.
Èmi ló fa gbọmọ pálapàla.
Àbọ̀gbà mi.
Ọmọlá ni jẹ́ ó kọ́lá sí ọ lára kó mọ yọ̀.
Kọ́lá sí mi lára bíi bó o.
Sórí bó ṣe máa ń rìn nínú àbáyé tó máa rìn fíkílí fíkílí tí ìdílé máa tẹ̀lé àwọn gbà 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 ni mo ti máa ń wọ̀. Mo ní sọ pé ọjọ́ tí bá ti rí ọ ní ìsìnkí nìyẹn fún ọ.
Èmi sì ni.
Kí ló fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe? Ó ní kí mo fẹ́ ṣe? Ó ní kí ni mo fẹ́ ṣe?
Ṣé wọ́n kọ́
Ẹgbẹ́ sọ̀rọ̀.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Baálé ọkọ mi, ìyá yìí ló mú ọ̀rọ̀ kan bàjàbàjà wá bá mi nílé. Àmọ́ bí òun àti ẹwà tí wọ́n dé tí wọ́n fi ọ̀rọ̀ tó mi létí, mo á wò pé ọ̀rọ̀ tó bá ti sojú mi kì í sọ̀rọ̀ tó tó farasin mọ́. Mo wá gba ilé olóyè òsì lọ pé etí mi nìkan kọ́ ni ó gbọ́.
Ẹ ọkọ ìlú, kára ó lé o, nǹkan ò ní ṣe yín, ìlú yìí ó sì ní bàjẹ́. Yorùbá bọ̀ wọ́n ní a ò ní fi abẹ ká fi fa eré igun, ká fi yẹ tàkàlà kó wá lórí ọ̀tí òru kálábẹ̀ ń kú o. Ọ̀rọ̀ pàtàkì kan ní ọ̀tún mú wá fún mi, mo sì rò pé ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tí a kàn paná rẹ̀ lábẹ́ ilé láì jẹ́ kí baálé ò gbọ́, láti ní ká dé ọ̀dọ̀ baálẹ̀ ló jẹ́ ká máa bọ̀. Kára ó lè.
Baálé ọkọ̀ ìlú o, ṣé ẹ mọ̀ yìí pé wọ́n lẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó kónú ẹ̀ náà kò kán lápá. Ẹwà rèé lórí ìjókòó, ìyá ẹ̀ náà nìyí, wọ́n sá sọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí wọ́n sọ tí wọ́n bá wá. Sọ̀rọ̀, wọ́n ní ọ sọ̀rọ̀, sọ̀rọ̀.
Kára lè balẹ̀. Ìyá mi rán mi lọ sí oko. Ṣàdédé ni mo rí Adéyẹ àtọ̀rẹ́ rẹ̀ tí wọ́n fi tipátipá tó fi mú mi wọnú igbó tó fi lọ bá mi lájọṣepọ̀.
Adéoyè tèmi.
Ó fipá bá mi lò pọ̀.
Òun àtọ̀rẹ́ rẹ̀ wọ́n gbé ọ nípa ìyáká wọnú igbó. Ṣé àwọn méjèèjì náà lọ́bọ̀ lájọṣepọ̀?
Rárá o, Adéoyè nìkan ni, àmọ́ ọ̀rẹ́ rẹ̀ dì mí lẹ́sẹ̀.
Orílẹ̀ já sí bàjẹ́.
Ẹ tuntun ń bọ́ tẹ̀ bọ̀ o. Ń gbà ẹ mọ̀ pé láìpẹ́ láì jìnnà wọ́n padà gbadé lùlù tí wọ́n jáde lọ lórí. Ẹ wá ń wọ́gbọ́n, ẹ wọ́tẹ̀ tẹ́ ẹ fẹ́ fi yọ oyè kúrò ní ilé mi. Èmi mọ̀ pé dé oyè tèmi ò lè ṣe ń tẹ̀ sọ yìí. Wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ ni.
Baálẹ̀, ọkùnrin ni, ó ti bàlágà.
Mo kò bàlágà.
Ìyálóde, ìyálóde, baálé ọkọ mi. Ṣé bí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn kìí ṣàròbó, kìí sì ṣe àgbékọ́rùn lọ sóko, ẹni ọ̀rọ̀ sì kan gbọ̀ngbọ̀ngbọ̀n náà, òun náà ṣe ọmọ èké. Àwọn méjèèjì rèé, ẹ jẹ́ ká gbọ́ ẹnu ti Adéoyè náà.
Bẹ́ẹ̀ni ò bá sì rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọ́n èsà bẹ̀ ní sẹ́kísẹ́.
Bẹ́ẹ̀ ni o,
Bẹ́ẹ̀ni ò bá sì rìn ní gbèrè ìrọ̀ sí ọmọ pamọ́ ni.
ó tí o, ó tí.
Pé bóore sọ̀rọ̀ ká gbọ́.
Ọlọ́tẹ̀ ni o, ó ti ń bọ̀ tẹ̀ bọ̀. Ẹ má ṣe à. Èmi mọ̀ pé dé òye ò lè ṣe. Ọ̀dà dóye sọ̀rọ̀ wọn ni ó sọ̀rọ̀.
Bàbá mi, ìrírí.
Kí ni àtẹ̀wá ìfẹ́ kò wò rí? Èwo ni?
Adéoyè, mo mọ̀ ẹ́ rí, èmi ẹwà.
Tí ó mọ̀ mi rí ni? Ìrírí.
Adéoyè lè kúrò yẹ mi.
Ọkọ ìlú bí ṣe bẹ̀rẹ̀ rí o. Ọkọ ìlú bí ṣe bẹ̀rẹ̀ rí.
Baálé ọkọ ìlú o, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ọ̀rọ̀ sùúrù ni o, ẹ jẹ́ àna sùúrù sí o, torí tí ò bá fẹ́ bàjẹ́ ó ní bí wọ́n ṣe ń ṣe o.
Ọ̀dà gbogbo ẹ̀yin olóyè, mo kí yín ẹ kú àtótónu. Àgbà ìṣà wà lọ́jà, orí ọmọ tuntun ọwọ́, àwa àlù yìí náà la wà ń bí. Àárẹ̀ ṣèwádìí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Adéoyè ó má jẹ́ kí ajẹ́rí ọ̀rọ̀ yìí símọ̀ lórí o.
Bẹ́ẹ̀
Orí sí mọ́ lórí. Ọmọ kò wọ́n mọ̀ pa ẹ̀pẹ́ bá wà sí mọ́ lórí.
Ọkọ ìlú tí bí ẹ̀gbọ́n tí ìyálóde sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ yóò ṣe é lẹnu fún.
Baálẹ̀, ẹ ní sùúrù, tèmi kó bàa lè yanjú náà ní gbogbo ohun tá à ń ṣe yìí, ó máa yanjú.
Ọkọ ìlú tó bá jẹ́ pé Adéoyè bá ṣe ká tètè pamọ́ rẹ̀ ní nǹkan tó dariwo o.
Adéoyè ẹ̀ wò ló ṣe. Ẹ ti bọ́ tẹ̀ bọ́ alákùnrin pàṣẹ sùn ẹ kó dàbí.
À ń lọ síwádìí.
Mo ní ìsìn kan ẹni mo ṣe ṣé
Ọmọ náà mo ṣe kọ́ ẹ bọ́ ṣe.
Mo ṣe o, mo ṣe o, mi ò ní gbà o.
Wọlé lọ.
Ẹ bá
Ìyá mi ò ní gbà o.
ẹ bá wọ́n ṣe sí ni o, onílù ìfẹ́ kó tú o.
Ẹ̀yin ní kẹ́ ẹ má tu ọ̀dọ̀ ọwọ́ yín. Ẹ̀yin ní kẹ́ ẹ má tu, ẹ má tu lu mọ́ lórí. Àwọn aburú èèyàn.
Ọ̀rẹ́ wa, bó wà nílé baálẹ̀ tó lọ?
Ńgbà mo délé baálẹ̀, mo kọ́ mo rọ̀ mo ṣàlàyé. Baálẹ̀ ní ọmọ òun ò lè ṣe bẹ́ẹ̀.
Ọmọ òun ò lè ṣe bẹ́ẹ̀. Táwa níṣẹ́ wa ń parọ́ ni.
Ọmọ mi ò lè parọ́.
Dákun, tó ṣe wá sí ìní báyìí?
Inú ò ní lè sọ. Ṣé bọ́ ọmọ yìí pé ọláfẹ́sọ́nà? Inú mi lè ṣàlàyé. Ṣùgbọ́n ńgbà tí mo ti wá ṣàlàyé fún baálẹ̀, tó sọ yìí pé àwọn ó ṣèwádìí kí n máa lọlé. Ṣé bó o sì mọ̀ yìí pé n ò lẹ́nìkan tí ó dìde sí mi?
Kíni? Ṣé bá ṣe jókòó bá ṣe mọ wò rè? Ọ̀lẹ́ nìkan tí ó dèdè sí ọ. Á tẹsẹ̀ lébọ̀ ni.
Á tẹsẹ̀ lébọ̀.
Bẹ́ẹ̀ ni, á jáde sí á tẹsẹ̀ lébọ̀ ni. Kí ló dé? Kí èèyàn wá sí mọ́mọ́ kó ṣe báṣubàṣu. Á tẹsẹ̀ lébọ̀ ni.
Á tẹsẹ̀ lébọ̀.
Bẹ́ẹ̀ ni, á tẹsẹ̀ lébọ̀ ni. Àwa lè jẹ́ kẹ́nìkan fọwọ́ ọlá kó fi gbá wa lójú.
Ṣé tá a bá wá fi ẹsẹ̀ lébọ̀ hùn, ṣé kò ní lẹ́yìn?
Kò ní lẹ́yìn o. Pínrín kò lè lẹ́yìn. Ọ̀rẹ́ mi, á tẹsẹ̀ lébọ̀ ni o.
Kò ní lẹ́yìn.
Pínrín.
Tó bá ti wá wí bẹ́ẹ̀ pé ká tẹsẹ̀ lébọ̀ tí ó sì níyànjú, dúdú òun mi náà ni tó o bá dìde sí mi.
Ó dáa.
Ń bọ̀ mọ̀ pé n ò lẹ́nu ẹ̀ka ju ìwọ náà lọ́jọ́ rẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni o, á tẹsẹ̀ lébọ̀ ni o. Kò sí ní àjọ wà fúnra wa ni.
Ẹ bá ti ti dá, ti dá.
Kò sí ní ta wà fúnra wa fún.
Bàbá mi, ẹ̀kọ́ àkì, mo sì ń tẹ̀sí lọ sísè. Sẹ́rí sọ̀rọ̀ sọ̀nà, ọ̀rọ̀ lẹ́ni tí ń jẹ́wọ́ fún un. Sẹ́rí ń tọ́ sọ lágbàlá o, lóòótọ́ mo ṣe o.
Èyí tá à ń fa àlágbàlá, òótọ́ ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n ọmọ ìdé òye. Imú màníkà kò jágbó òun àṣebi tó sì mọ̀lú tá a wà yìí pé èyí tó dánwò bẹ́ẹ̀ kan bá dánwò nù ìlú wa yìí, ikú mà ní.
Bàbá mi, ọmọ òun dùn.
Ọmọ òun dùn, ẹ máa gbó sí ọ̀rọ̀ ń gbòòrò ẹnu. Ọmọ òun dùn, èyí tó mà fi ń ṣeré ikú mà ní dé òye. Ọ̀dà wá wo ṣé o wá rí tó o bá mi sọ nísìn yóò wà láàrin èmi rẹ, kó o gbọ́dọ̀ bẹ́ẹ̀ dá àlàyé kankan sọ o. Ó léwu o.
Bàbá mi, síbẹ̀ ilẹ̀ ni àwọn máa parọ́.
Lóòótọ́ mi mo ní kẹ́ ẹ má purọ́ mọ́. Ṣé o mọ̀ pé ní bá purọ́ yóò jalè? Àmọ́ bó o ti wá jẹ́wọ́ fún mi lémi rẹ, má wàá bá èdè alàyè kankan sọ́mọ́ kó wà ní àárín èmi rẹ, àbí kò yé ọ? Ò gbọ́dọ̀ sọmọ́ ní tó bá ti dé tó gbọ́dọ̀ ríta. Èmi ò wá mọ bí wọ́n ṣe gbé gbogbo ìgbésẹ̀ tó bá kù tí òfin ní sábúrú. Ọgbọ́n báyìí dé òye pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó rẹ̀ wọlé lọ. Èyí ni kò ní dọ̀la. Bẹ́ẹ̀ni. Ẹ wà ibikíbi tó bá wà, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan ogi oko lára.
Èmi mo sọ bẹ́ẹ̀. Èmi baálé baálé ọkọ ìlú, ọkọ oṣó, ọkọ àjẹ́, èmi ni mò ń sọ̀rọ̀. Èmi ní lótìtọ́ àti lódodo, ọmọ mi lè ṣàṣemáṣe, ó sì ti jẹ́wọ́. Mo wá wò pé àṣírí ayé kan kò gbọdọ̀ tú, ìtọ́jọ́ bá ti dé kò gbọdọ̀ rí ìta mọ́. Ọwá ní ọ̀fẹ́ tú, ó lè tú o. Wá wo èyí ni o. Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tó jẹ́ pé lótìtọ́ àti lódodo o ti ráṣìírí ayé, o ò gbọ́dọ̀ tú. Èmi baálé baálé ọkọ ìlú, n ó wà lajú mi lẹ́ẹ̀kan padé oyè, n ò lè gbà. Ijókíjó báyìí ijó asínwín, ayọ̀káyọ̀ báyìí láyọ̀ wèrè, ẹwà. Ẹni tó ń bẹ lẹ́nu rẹ tó lọ fẹ́ sọ̀rọ̀ ó lè sọ o, ó tún da yí àtúwá. Bẹ́ẹ̀ ni, láti wákàtí lọ, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kangi oko lára, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ò ní fẹ́ kó má kangi oko lára. Ẹwà, èyí tí mo fẹ́ sọ yìí ó ti dàṣẹ, ó ti dègún. Kọ́ ọ máa ṣe bí wèrè, kọ́ ọ máa ṣe bí àgànná, ò gbọ́dọ̀ tú àṣírí. Àṣírí tó ń bẹ láàrin wa àtọmọ mi, wọ́n bá ọ lò pọ̀, ò gbọ́dọ̀ tú.
Elédùn ọmọ àrè bó rí sí ọmọ adarí wọn báyìí, bẹ́ẹ̀ èèyàn ló sọ gbádọ̀ kú. Elédùn òkùnkùn dágbá ní gúngun, àmọ́ ṣá o, ibi tí wọ́n kọ́ wà ibẹ̀ náà ni wọ́n gbà wà. Arábìnrin ǹdẹ kọ́ tẹ̀lé mi. Abẹ́rẹ́ ìkọ́ wọn aṣọ ó yá ǹdẹ kò tẹ̀lé. Wo àìsọ̀rọ̀ èrò káyọ̀ bó pẹ́ títí onílé òrèlé, àsìkò ti wá tó báyìí, ọ wàá padà síbi tó ti wá, ọ lọ rèé gbẹ̀san gẹ́gẹ́ bí mo ti ṣe ṣe àlàyé fún ọ. Gbogbo àwọn tí ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ pátá, sórí tí ó ṣe fún ọ gan-an òun náà lọ rèé ṣe padà. Tó wá rí bí gbogbo ogbó ìṣètò, èmi yìí ni alákòóso ẹ̀, ó sì ní bó ṣe jẹ́. Tíwọ náà bá wò ó rí i pé èèyàn bíi tiẹ̀ lèmi náà, àmọ́ ó ní bó ṣe jẹ́ tó fi jẹ́ wípé èmi lalákòóso inú igbó yìí. Ọ wàá máa lọ báyìí. Mo ti ṣàlàyé gbogbo àwọn tó yí ó ṣeṣẹ́ bí yìí, mo ti ṣàlàyé wọn fún ọ. Ọ padà lọ sí àárín ìlú. Gbogbo wọn tí wọ́n ṣe ibi fún ọ pátá, ihun tó ń ṣe fún ọ gan lọ́ọ̀lọ́ rèé ṣe fún wọn padà. Ọ lọ rèé gbẹ̀san.
Ọ̀pàpà paradà, ọ̀pàpà paradà, bí iṣu bá paradà á diyán, bí àgbàdo bá paradà á dẹ̀kọ. Ó yá, ọ̀pàpà paradà.
Ẹ ti pẹ́ ṣoṣo, ẹ sì ríjà ṣoṣo. Ń tẹ́ ẹ mọ́ jẹ, mo ti pé dé. Èmi mọ̀ ni, èmi èrú ògò tó dúró tìkọ̀ra tìkọ̀ra tìkọ̀ra. Èmi àrẹ́gbẹ́rí ọ̀gá máa yòórò. Ọmọ sí wọn bá wọn mójúlé kókó. Wò sọ̀dẹ̀ mí ni mí.
Wọ́n yà lábọ̀. Ọmọ ewé kan ni mo pè. Ìgbà ewé ló wá já mi lójú ọlọ. Kẹ́nikẹ́ni mọ́ ṣe rí ìdí àrágbérí. Ẹni bá rí ìdí àrágbérí, ẹ bọ́lá ní dojú bàbá olúwẹ̀. Ẹ̀yin ará ìlú Olúdé, ẹ gbé, ẹ dáràn, ẹ bẹ́ ní Èkó, ẹ ti gbé. Ayé yín bàjẹ́, tí yín ti ta. Èmi mọ̀ ni. Èmi Àṣàkẹ́ ọ̀rọ̀ mọ̀ ni. Wọ́n jẹ yín nàmùnàmù. Tí yín ti ta. Mo ti gbé ntẹ́ ẹ mọ́ jẹ́dé. Ẹ̀yin ará ìlú Olúdé, ẹ ti gbé, ẹ ti kú tán kọ̀ọ̀kan. Àtọmọdé, àtàgbà yín, àtọkùnrin, àtobìnrin, ẹ ti gbé. Tí yín ti ta. Erugale ó yá ẹ dìde. Ẹ káàbọ̀, ẹ kúrì. Ẹ wò wípé èmi nàmùnàmù tún dé. Iṣẹ́ ti dé báyìí o. Ọmọ aláṣẹ jẹ, òwò dé, ọmọ aláṣẹ là. Èmi nàmùnàmù, mo tún ti dé.
So tí wàá rí Balógun. Ṣé tí wọ́n bá fi irú rẹ̀ lọ̀ ọ́ só gbà?
Ibẹ̀ ó di eru o.
Ṣé yóò de eru?
Bàbá, ibẹ̀ ó di eru.
Ṣó wá rí báyìí? Ọmọ tó bá ṣe wípé á fèsì fèsì ló ń dì. Ṣé ẹ̀rọ ọmọ baálẹ̀ yìí gangan gangan? Òun lẹ́ẹ̀ fi ṣe dùdú mi.
Òun lajá tó su káfẹ́nu rẹ̀ kó.
Wo sórí bó bá ló bá nàmùnàmù jà ó lè borí má jẹ tán.
Òun kò jẹ́ pé jẹ̀bi ni. Jẹ̀bi ni.
Bó bá dìde kó mi nínú kí baálẹ̀ ó fìlú lẹ̀ tàbí kọ́mọ rẹ̀ kẹ́ fi ṣe tutù. Ohun tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ ṣe sí ni pé ìka tó bá ṣe lọ́ba ìgbà yẹn ló kápá nàmùnàmù ló bá tán.
Bàbá, ọmọ baálẹ̀ láfikún ètùtù, baálẹ̀ ò sì fìlú ilẹ̀.
Bẹ́ẹ̀
bí ó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ mi gbọ́. Tí ọ̀bá rí bẹ́ẹ̀, ẹ pàjá fún mi wọ́n jẹ́. Ẹ mọ̀ pé mi la sọ̀rọ̀ kò lójú ìjà iná la ṣe bí ají ṣe ọkùnrin làwùbí lójó láàrò. Ara ń kan ní ó èmi kìnnìún tí fọwọ́ kò fún gàlà nígbó pátákó ẹ̀fọ̀n níṣẹ́ ní tajà lẹ́nu kàkàkà mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ mọ́mọ́. Ẹ gbúrò mi gbà mọ́mọ́. Mọ́mọ́ mọ́mọ́ bàbá mọ́mọ́. Àyè mọ̀ ń bọ̀ ẹ gbúrò mi.
Ẹ wọ́n gbélé gbọ́ yóò dáa fún ọ. Abẹ́ rí nǹkan. Èèyàn burúkú mà sọ̀rọ̀ ẹ wò imú náà imú yìí gọ̀ gan. Bó bá rí bó bá dẹ́ràn bá ṣe gbọ̀nsẹ̀ síbì kan imú ni ó gbọ́. Bẹ́ẹ̀ dín ata nínú ilé imú ní gbóòórùn. Imú ò wá gbọ́ òórùn èèyàn bí.
Ọ̀rọ̀ yìí ó lágbára àti wọ́n àtọkọ ẹ̀yà Àjọkẹ́ ẹ bá mú yé pẹ̀lú wálé bá bùdá ẹ fẹ́ wálé mọ́ ni.
Ojú ọwa kọ́ sórí nílùú ìlú tàwa àìmọye àwọn ọmọ ìlú wa yìí tí mo rí rẹ̀ kálukú sì ń sàṣàlà fún mi.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni ọkọ tèmi gan ara àwọn fẹ̀yìn pọ́n ni lẹ́nu ọjọ́ mẹ́ta ní jáde díẹ̀ díẹ̀ ó sì jáde.
Ẹ̀yin olóyè, ẹ kú kàlẹ́ ń bẹ̀ o. Mo kí yín tẹ̀sán tẹ̀sán, mo kí yín tológun tológun.
Balógun ìwọ náà káàbọ̀.
Èmi mo pè pàdé yìí. Ẹ rí i pé ojú mi go, ojú mi ò rẹ́rìn-ín. Ìpàdé yìí tí mo pè yìí, orí baálẹ̀ lọ̀rọ̀ yìí jálé o. Inú ń bí orógun, inú ń bí mi, kí kálukú ó sì tọwọ́ ọ̀dà rẹ̀ bọ́sọ̀ àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan ó ṣẹlẹ̀. Ó jẹ́ mọ̀ pé baálẹ̀ yìí ni àìdá tí ń gbénú ọmọ èèyàn, baálẹ̀ gangan ní ń dàlú ìlú.
Balógun.
Mò ń gbọ́ yín bàbá.
Balógun.
Etí mi ò di, etí mi ò di.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí èmi ò rò pé bó ṣe ń sọ yìí lórí o. Nítorí pé onílùú ò ní fẹ́ kó tú o. Èèyàn ò ní jẹ oyè lé àwọn ìlú lórí kó sì máa gbà gbèrò pé kí ìlú ó bàjẹ́. Kò lè ṣeéṣe. Ẹlẹ́bẹ̀ yóò bá tó nǹkan ṣe kìí ṣe. Ẹ bá kárò lè tó ìlú yìí darí ló ṣe jẹ olórí. Kò sì ní gbèrò kó bàjẹ́ láéláé. Èmi ò gbà o, mi ò gbà, mi ò gbà bọ́.
Ọ̀tún olóògbàgbọ́ tájọ́ ò bá rí kò kì í gbò. Ṣé Balógun ló wà lórí ìjókòó ìgbogbo aláàlá tí ọ̀rẹ́ ẹ kó sọ ohun tó bá rí kí gbogbo wa fetí ara wa gbọ́.
Onílùú ò ní fẹ́ ó tù bó ló ṣe jẹ́.
Bàbá bàbá ẹ fọ̀rọ̀ yín lẹ̀, ẹ fọ̀rọ̀ yín lẹ̀. Gbogbo nǹkan kọ́ ní ìjàmbá jẹ́ o, gbogbo nǹkan sì kọ́ ní sùúrù tún ṣe. Ẹ wo bẹ́ẹ̀ ń bá níná ń jó lórí omi ẹ ibẹ̀ ní kéru rẹ̀ wá. Ṣé mo gbọ́rù pàdé báyìí lánàá ni? Ṣé mo ráyè ni? Ẹ wo ṣẹfẹ́ gbọ́, jẹ́jẹ́ mi ni mo ń jagun kí Ẹ mọ̀ pé ṣé orógun ni mo yàn láàyò, ó ní mo sì fi ń gbọ́ bí gbọ́ra àtìyàwó mi. Ní baálẹ̀ bá pè mí wípé kí wá lọ rèé dojú kọ nàmùnàmù.
Bẹ́ẹ̀ni, ogun tó ń jà wá nílùú wa.
Nàmùnàmù.
Tí ń dàlú wa ìlà.
Ẹ wá wo jagunjagun o, ẹ wojú orógun, àìmọye irú ẹ̀ ni wọ́n rán lọ tí ò ní dé. Ń gbò jẹ́ pé jà ìbí níjà, baálẹ̀ ló polè wájà ní polóko wá mú. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, baálẹ̀ làbá máa pè ní olùdásílẹ̀ àwọn wèrè torí ọ̀rọ̀ náà lọ́mọ wọn lẹ́sẹ̀. Ebe ẹran tí ẹ wà tó pé ọmọ ìfipábò ńlá jọṣepọ̀ tí baálẹ̀ ń pé rárá.
Bẹ́ẹ̀ni, tí ọmọ náà sọ pé rárá ń jọ́ sí.
Bàbá ó jẹ́wọ́ fún bàbá rẹ̀, wọ́n sì mọ̀ pé ọ̀tọ̀ ni. Ẹ̀ẹ́dúró kó má bàa fìdí òkodoro múlẹ̀ ní baálẹ̀ ṣe yẹ ọmọbìnrin ọ̀hún wèrè.
Ìkúnlẹ̀ abiyamọ.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ọmọ náà wá rìn, ó pàdé aláàánú. Òun náà lágbára, ó wá ń yíra padà. Bó ṣe ń yíra padà sóbìn, ìyíra padà rẹ̀ ló di nàmùnàmù. Ẹni tí nàmùnàmù bá sì ti bá lájọṣepọ̀, òun náà ya wèrè ní wèrè ṣe pọ̀ ń lù.
Ọ̀dọ̀ baálẹ̀ gangan ló yẹ kó kọ́kọ́ wá.
Mọ̀ ń bọ̀, gbogbo wèrè tẹ́rí tó ń bẹ́nu ìlú yìí, ṣé ẹ rò pé àtọwọ́ Elédùmarè gbogbo wọn? Ẹ mọ̀ gara yín dànù, àtọwọ́ baálẹ̀ ni. Baálẹ̀ lolùdásílẹ̀ wèrè.
Ẹ̀yin aráàlú, mo kí yín. Ẹ dákun, ẹ̀kọ́ ti fojú mi mu hàn. Bí òjòjò bá ń ṣèwọ̀fà wà lórí burúkú kó ó gbèsè ẹ̀dẹ́ o. Bó bá sọmọ olówó wà á ní ó rọ́jú rọ́jú kó fi sukusuku ata ẹnu. Gbogbo ẹni tó bá sì dá fánù làá fi kó. Ẹ̀kọ́ ti fojú mi mu hàn. Ẹ̀yin ará ìlú, àwa ìlú náà rí, ẹja dájọ́ yìí, ẹja sọ sí kí la fẹ́ ṣe sí. Ọ̀nà lójìn, ẹrú ní baba. Ohun tá a ṣe fún ìwọ̀fà náà làá ṣe fọmọ olówó. Ohun tí a ṣe fáwọn tó kù náà làá ṣe fádé oyè. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin bàbá, Adéoyè nìkan kọ́, Adéoyè nìkan kọ́. Baálẹ̀ olùdásílẹ̀ àwọn wèrè náà fara pẹ́ ń bẹ̀.
Dandan ni.
Ṣé ẹ rí ńgbà bá ti mú Adéoyè tá a fi ṣètùtù, ara àwọn tó wọ wèrè ó yá. Kí ni bàbá rẹ̀ náà ń dúró ṣe láàrin ìlú?
Èmi ò pé ó rí bẹ́ẹ̀. Ẹ máa wo ọ̀rọ̀ ọmọ náà lèmi náà ṣe. Gbogbo yín lẹ mọ̀ yípa Adéoyè yìí ojú kẹ̀kọ́ bíbí rẹ̀ ó nìkan náà ló wà lọ́wọ́ mi. Ṣé wọ́n wà á lajú lẹ̀? Gbogbo wa náà la mọ̀ pé ẹni bá ti dánrù tá à ń sọ yìí wọ́n bẹ̀rẹ̀ ilẹ̀ ní. Wọn fẹ́ kẹ́ ẹ pàdé oyè tó ń ṣe nínú.
Baálẹ̀, ṣebí mo sọ fún yín pé orílẹ̀ ẹja ti ń bàjẹ́, ẹni kí gbogbo wa ní ká kóra nu wa lọ.
Ká lọ dùn àásù kílẹ̀ ara ilé òmu. Àwọn ọmọ tí mo ránṣẹ́ látàárọ̀, ẹ mo yà sí rí. Kí ló wá dé látàárọ̀? Bí tí ìbá kú lé ńkọ́? Mo ní tí ìbá kú lé ńkọ́ látàárọ̀ tí mo ti rán yín sẹ́. Kí ni máa ń ṣe yín gan èèyàn ọmọ yìí?
Báàmì, rògbòdìyàn ní ìṣẹ̀lẹ̀ nínú àbá.
Wàhálà wo ló ṣẹlẹ̀ tó kàn yín?
A rí àwọn aláwo àti baálẹ̀. Mo gbé àwọn aláwo, wọ́n di ọwọ́ baálẹ̀ sẹ́yìn báyìí àtọmọ rẹ̀ Adéoyè náà wá ń tì í lọ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n.
Kí wọ́n pé baálẹ̀ sí.
Ẹ bá mi, ìgbà tá a súnmọ́ wọn, wọ́n ní gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kò ṣẹ̀yìn baálẹ̀ àtọmọ Adéoyè tí àjọ̀nú fi ń bá wọn lájọṣepọ̀ tó fi ń ya wèrè kò ṣẹ̀yìn baálẹ̀.
Bó ṣe yẹ kó rí nù lóòótọ́ ni gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lóòótọ́ kò ṣẹ̀yìn baálẹ̀ àtọmọ rẹ̀. Ńgbà nàmùnà àbí kan ń pè tí ṣe ń fipá fi bá ọkùnrin lò pọ̀ tí wọ́n sì ń ya wèrè sẹ́ẹ̀rí kì í ṣe mímọ̀ ṣe tiyín o. Tẹ́ ẹ fi ń lọ tẹ́ ẹ ń ṣe felenge tí mò ń pariwo ìṣe mímọ̀ ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀ àwọn onílẹ̀ àtàwọn àjọ̀nú mi níyì àwọn ní dáàbò bò yín o ní ìṣe bẹ́ẹ̀ yóò ti fún yóò ti ràn yín mọ́ yín. Ṣẹ́ẹ̀kú mọ̀ pé èmi ń tèmi n ò lọ ààfin mọ́. Ńgbà tí fàrọ̀ oyè mi àti baálẹ̀ èmi ò ti dá ààfin mọ́, mo ti yọ̀ǹda ààfin wọn ló ṣe pé ààfin tèmi níyì ni mo ti ń dájọba tèmi ṣe. Wo mi, Adéoyè àti bàbá rẹ̀ ń Adéoyè ló fi gọ̀ǹgọ̀ fáwọn tọ́wọ́ rẹ̀ ò tó tí bàbá rẹ̀ sì daṣọ bò mọ́lẹ̀. Ṣùgbọ́n ìlú ò mọ̀ péde àwọn ní só ti ń rùn bí kìíní ìbá tún ṣẹlẹ̀ wọn ò dọ́dọ̀ baálẹ̀ ọ̀dọ̀ ẹ̀ náà ni wọ́n tún ń kẹjọ́ lọ láì mọ̀ pé òun gangan ni rúsídá tó dá nǹkan lẹ̀. Wo mi sórí ohun tí ń ṣẹlẹ̀ ń èmi ni mo jẹ́ kí balógun ó mọ̀. Nígbà wọn pe balógun pé kó rè kojú nàmùnàmù, balógun ò sì ní lọ ogun kan kó má fi tó ń létí. Ńgbò wá bá mi mo ní kó fún mo fún níjọ́ mélòó pé kó padà wá. Àwọn ò ní lọ wá bá mi sọ̀rọ̀, àwọn ni wọ́n jẹ́ kí n mọ̀ pé Adéoyè lóòrè fipá bá obìnrin sùn, èèwọ̀ sì ní nílùú. Wọ́n bá ya obìnrin yìí ní wèrè kó má lè rojọ́.
Ẹ bá mi, àṣòótọ́ lòwe ẹ̀yin àgbà pé ẹni agbójú okùn lé.
Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà. Ẹ̀yin ẹ wọlé ń tì í.
Ẹ ṣeun bá mi.
Eléyìí yóò jẹ́ kọfẹ́mi àti àtẹ̀yìn alágbára tẹ́ wà nípò tó ṣe pé bẹ́ẹ̀ bá hùwà bàjẹ́ tán ẹ daṣọ bò. Àtẹ̀yìn tẹ́ ẹ mẹ̀wọ́ jẹ ẹ hùwà ìwọ̀ ohun tí ò da ẹ ṣe ẹ wà daṣọ bò. Bá sì rí tìyín náà ó sì tú lẹ́yọ̀ kankan nù àfi bẹ́ẹ̀ bá jáwọ́ nù wà bòsí. Ewu tẹ̀yìn bá pèlè èwọ̀ èwọ̀ ni. Ẹ fipá bá obìnrin sùn tán, ẹ tún wá lo agbára lórí obìnrin, ẹ yà ń wèrè. Ẹ wá pé kọ́lọ́hún dákẹ́ kó máa wò yín, ẹ wá ń ṣe tìyín ẹ daṣọ bò. Ńgbà òdì kẹlẹ́ lẹ́ni bẹ́ẹ̀ lẹ́ni bá ṣe tán ẹ mú ta ẹ dàsẹ̀ rí àfọ. Ẹni agbójú okùn ló jẹ́ ẹni àgbà. Ẹ wá pé wọ́n ń ti balẹ̀ kúkú, ṣé wọ́n ń ti gọ̀gọ̀ lùdà àbí ká ẹni tó yẹ kó sọ kúkú lẹ́nu. Bí wọn náà ò bá jáwọ́ ń pò ká tó jáwọ́ ń pò wà bòsí bẹ́ẹ̀ yìí náà ó sì rí